Ìwọ olólùfẹ́ mi, jọ̀wọ́ má fi mi sílẹ̀ láì láì. Ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé sí. Ìwọ olólùfẹ́ mi, jọ̀wọ́ dákun má kọ̀ sílẹ̀ sílẹ̀ láéláé. Good morning. How are you? Oya, dìde wá mú tiẹ̀. Wow. Pẹ̀lẹ́ díẹ̀, ṣé o sùn dáadáa? Ah. Tea is ready.
Ọkọ mi Ìṣọ̀lá, thanks for not breaking your marriage vows.
Oh. Surely, my dear, ìwọ ni kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ. For the past 50 years, o ò jẹ́ kó sú ẹ láti jẹ́ igi lẹ́yìn ọgbà mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Why you saying that? Even the blind, wọ́n mọ̀ pé wọ́n ní igi lẹ́yìn ọgbà.
Ah, ó dà. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Wàá mu tíì ẹ̀. I love you too there. Tí ìlú bá tutù, jẹ́ ká mú ta ní mu tán. Gbogbo ọ̀rọ̀ dídùn tá a bá wá ní láti sọ síra wa, a máa sọ tá a bá mú tán. Àbọ̀ àbọ̀. So, as usual, she can be pour milk. Right. It's okay like this, I mean.
Darling, we use the part of here.
Definitely. Uh-uh. But jẹ́ kí mi fi mix it so that ká wá exchange ẹ̀.
Lóde ayé, èyí àti kọ́ ṣe bí àti kọ́ ọ̀nà o. Kádàrá tẹ́lẹ̀ yẹ kò lè ta sí. Èyí àti kọ́ ṣe bí àti kọ́ ọ̀nà o. Àdùọ́lá ẹ̀dàlíyà. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ní.
Ah, I love you there. Pẹ̀lẹ́. Ah, tí a rọ̀dà.
Ọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá.
Boyfriend ẹ kọ́ ló wà lórí fóònù o. Ó yá, guess ibi tí daddy yín wà right away.
It should be in the comfort zone of the sitting room.
That's my daughter.
Ṣé o rí right now? Mo ti mú daddy yín kọjá ìrìn. Mo dẹ̀ ń mú wọn lọ Ọ̀fà tí ìgbà débẹ̀ mi ní dẹ́yìn. Ọlọ́run.
Àṣàbí, ìwọ má dààmú mi ẹ lóhùn. Sórí lánàá, mo mú un dé Ìgbàjọ kó tó padà sílé. Lénìí, màá tún fojú ẹ̀ rí màbò. Á ròyìn fún ẹ.
Ó dààmú sí gan, àmọ́ ẹ ṣe wọn jẹ́jẹ́. Ẹ ṣàwọn pé baby yín ni wọn. Ẹ kò bá mi mú wọn dé ìgbà tó ń nìyẹn.
Ìyẹn èmi, ó dáa náà, bí kún ló lóko, bí pàkúté, ó dàlà. Ẹ daddy yín máa ròyìn Ọlọ́run.
Kò sí wàhálà. Ẹ wo tọkọ-tìyàwó yín, excuse me, mo ní láti attend sáwọn patient.
Ah, ọmọ mi, that's okay, that's okay.
Ẹ bẹ̀tẹ̀ Àṣàbí pé wá padà tó bá less busy.
I'll see you later. I love you.
She's my baby, she's my darling. Ìfẹ́
Oya, oya, gbé fóònù sílẹ̀.
Ẹ mú wá. Èmi mò ń nà yín lọ. Mò ń nà yín lọ.
Oya,
Let's have it.
She's my baby, she's my darling. She be my stress
Mo ti yà. Ní sùúrù ò tí mi.
Anything where you want, ọmọ I go order o. Lóde ayé, èyí àti kọ́ ṣe bí àti kọ́ ọ̀nà o. Kádàrá tẹ́lẹ̀ kò lè ta sí.
Friday dà. Friday. Kí ló ń ṣe mẹ́ẹ̀ kì í ṣẹnu géètì ló yẹ kó wà.
Mo láti páìpù ní yọlẹ̀ ni.
Oh, okay.
Ká má bàa waste omi.
It's okay. Lọ dúró sẹ́nu gate èmi pẹ̀lú Sweetness. A fẹ́ take a walk.
Ẹ ní irú ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ fẹ́ tẹ́kẹ̀ wọ. Ẹ ní jagun, ogun kò ní já yín. Etí ìdá ìpàjẹ́ ní máa jagun lọ, ọ̀gá mi.
Ojú kò ní tí ẹni dààmú, ẹ má dàmí dágbó, ẹ má dàmí dágbó, ìṣèwà ayọ̀ láàrin rẹ̀ mọ́ ń jẹ́.
It's okay. Ignorance is a disease.
Amen.
It's okay. N tó mọ̀ ló mọ̀, n tó mọ̀ ló mọ̀. Lọ sẹ́nu gate. Èmi pẹ̀lú madam mi mọ̀ bó ṣe fẹ́ tún sọ fún ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti wọ́n, má worry. Just open the gate for us. Má lọ sí.
Ṣé mo lè tẹ̀lé yín kí lè mọ̀ rìn yín?
Láti lọ ṣe kí ni?
Kí nǹkan mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn mọ̀ pé ìgbésí ayé ti Ìgbésí ayé rẹ̀ mọ́ ń lò.
Security guard. Má bẹ̀ jà o.
Ẹ má bínú ọ̀gá mi, ẹ má bínú torí Ọlọ́run.
Má sáré o. O mọ bá a ṣe máa ń ṣe o. O mọ bá a ṣe máa ń ṣe o.
Ẹ má sáré, ẹ má sáré.
Open the gate very well.
Kò tọ̀nà sójú.
Ayé yìí máa lágbára o, mo ti ń rí ìfẹ́ láyé yìí tán ọ̀gá mi yàtọ̀. Ah, oríṣiríṣi ìfẹ́ rí wa, àìmọ̀ ìfẹ́ ní gáràjì, ìfẹ́ ṣọ́ọ̀ṣì gan ètò yìí ké láàrin pásítọ̀ àti kìnní. Ah, ṣé mi ní kò ní padà lórí kí n la lò fẹ́ pẹ̀lú Yamufuli, Yamufuli kò tẹ̀ ní gbà ìfà lọ́mọ. Kọ́lọ́ jẹ́ kéèyàn lórí obìnrin n kò ní kọ́lọ́ ń ṣàánú èèyàn ní kò lórí obìnrin.
She be my stress deleter o. Anything where you want, ọmọ I go order o. Lóde ayé, èyí a ti kọ́ ṣe bí a ti kọ́ ọ̀nà o. Kádàrá tẹ̀lé yẹn kò lè ta sí. Èyí a ti kọ́ ṣe bí a ti kọ́ ọ̀nà o. Àdùnwọ̀lá mẹ́dàlíyà. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni.
Báwo ni?
She's my baby, she's my darling.
Ṣáà mú díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ̀ẹ́.
Ah, á mú. Ó dà pé o ní ìdí charger.
Sure, mo ní ìdí.
Tó bá ti ń lọ náà.
Of course, mo máa mọ̀. Àwọn aráalé ẹ̀ ló ń bọ̀ yìí. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ayé yìí máa wá dàbí nǹkan báyìí. Hey, tálíkà rìn 1,000 máìlì kó tó lè rí oúnjẹ òòjọ́ ẹ̀ jẹ. Olówó tún wá rìn kí oúnjẹ tó jẹ kó tó lè digest. Ah, ibi tó kọjú séèyàn kan, ẹ̀yìn mà ló kọ sẹ́lòmíì kẹ̀.
Sórí, gbogbo olówó kọ́ ló ń rìn kóúnjẹ tó jẹ lè digest. Àwọn kan wà tó yẹ pé wọ́n ń rìn torí àìlera ara wọn ni. Sórí aṣọ tá à ń wọ̀ yìí, ó ń bo oríṣiríṣi àìsàn ara. Bẹ́ẹ̀ ni ká ṣáà máa dúpẹ́ tiwa.
Èmi gbà tiẹ̀. Kí ni ká ti pe ti ìyá àgbàlagbà àti bàbá àgbàlagbà tó wá ń múra wọn káàkiri bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé?
Mo ti wà ní àdúgbò yìí for the past 20 good years. Báwọn méjèèjì wọ́n ṣe máa ń tẹ̀lé ara wọn every three three days. Yes, àwọn ni gbígbé bá fà, ìkara wọn àtẹ̀lé. Which is example of good love.
Ọ̀rẹ́ mi, bọ́lẹ̀ ń bẹ̀. Example of good love. Ah, ah, ṣé ìwọ rí ibi tí ìfẹ́ kan ti pé rí ni? Àbáwọn ọlọ́mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Àbáwọn olówó yìí kọ́ ni.
Kò sí wàhálà tí wo ò bá gbọ́ tèmi, ah, ah, èmi gbọ́ tiẹ̀, dìde wá máa lọ. Enemy of good things.
Ah, ah, kí la gbé kí la jù?
Enemy of good things, dìde kó wá máa lọ. Ṣé kàn bẹ mú charger ẹ wá?
Bá mi mú, bá mi mú.
Wo bá mi mú charger kó wá máa lọ.
Wow! Fọláhànmí, Fọláhànmí, congratulations. Ọlọ́run á kàkún wa. Báwo ni ìyá ọmọ àti new baby? Ah, thank God, thank God. Oh, ìyọmọ, òun wà nínú ilé ń tiẹ̀. No, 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 no. Má worry. Má lọ gbé phone fún. Má lọ gbé phone fún. Just hold on the line. Ẹ ṣé o ti gbọ́? Ẹ má kúrò lórí line o. Má lọ gbé phone fún nísìnyí. Ah, dear.
Ah.
Ah.
Fọláhàn mi ló wà lórí fóònù.
Hello, ọkọ mi àbẹ̀fẹ́.
Hello, mom.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà la wà mà. Ẹ mom, mo ní kí n sọ fún yín pé.
Pé Tọ́pẹ́ bímọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wà.
Ayọ̀ bàrà títí.
Ó ti ṣeun fún wa, ó ti ṣeun fún wa, ó ti ṣeun fún wa o,
Ó ti ṣeun fún wa.
Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún. Ohun ayé kò lè ṣe o,
Bàbá ṣe fún
wa. Pẹ̀lẹ́ ọkọ mi.
Mọ́mì, ìgbà wo lẹ̀ ń bọ̀?
Níbo?
Ọ̀dọ̀ wa, of course.
Ní London. Ah, ẹ̀yin ọmọ yìí, báwo lè ṣe àwọn ọmọ ìsìn ẹ ṣáà selfish. You are very, very selfish. You want me to leave my babe and come and babysit yours? Kò jọ o, èmi ò lè fi ọkọ tèmi lẹ̀ o. Tí o bá make provision fáwọn méjèèjì, we will be there to do ọlọ́jọ̀jọ̀.
Definitely.
Ah, ah, mọ́mì, mọ́mì, ẹ̀yin náà mọ̀ wípé agbára mi ò ká láti sọ pé kẹ́yin méjèèjì máa bọ̀ nísìnyìí. Besides, ilé ò lè gba gbogbo wa.
Ẹ kò sí wàhálà nù yẹn, àbí? Ẹ àwọn méjèèjì máa máa pray fún yín. Ẹ a máa máa gbàdúrà kọ́lọ́run jẹ́ kí ẹ ní enough money tẹ́ máa fi gba ilé ńlá tó máa accommodate àwa méjèèjì tá a fi jọ máa wá.
Ó ti tó, ó ti tó. Ẹ Fọláhàn mi, wo ẹ á pè é padà. Ẹ àsìkò tí mọ́mí ẹ̀ láti lo oògùn ti tó. Ṣé o gbọ́? O ṣe? Ṣé o fẹ́ kó máa bọ̀ lọ́wọ́?
Wọ́n fẹ́ wọ́n selfish pa.
Pé kó o fi mí sílẹ̀.
Ẹ kò possible.
Kó máa ṣèjọjọ ọmọ náà.
Kò jọ.
Kó máa ṣe tiwọn náà, ká máa ṣe tiwa mi.
Sirat.
Yes, there.
Mélòó ni fẹ́ jẹ́ nínú dòdò?
Ah, mo máa jẹ a lot lálẹ́.
A lot?
Ah.
Bí mélòó?
Ṣé o mọ̀ pé a ṣì máa dín ẹyin sí i?
Eh, okay, no problem.
A ṣì máa dín ẹyin sí i. Ìgbà táwa wà ní Ṣàngó Òde, oúnjẹ kọ́lẹ̀ yìí ń sè nísìnyí.
Bàbá ń dín dòdò. Ìyá ń dín, bàbá ń gé.
Sórí tí mo bá dín dòdò tí mo fi ẹyin sí.
Yeah.
Ah, you will love it. You will love it.
I love. Okay, I'm waiting. I'm waiting. I'm waiting. I can't just.
You see, ah, ó dàbẹ̀ ń pé ebi yẹn fẹ́ máa.
Ó ti fẹ́ jẹ́ dòdò tán, ó jẹ́ kí èmi náà jẹ tútù.
Àwọn ní ọ̀fẹ́. Wo kò gbọ́dọ̀ jóná o. Fóònù ẹ̀kọ́ lórí yẹn.
Hello? Eh? Hello? Hello?
Ẹ network mi ẹ máa jẹ́ yẹn o. Jẹ́ kí n máa wo tó ń gbé torí kò gbọ́dọ̀ jóná. Ṣé kò yẹ kó o lo spoon ẹ frying spoon ni tó wá lọ lo soup spoon?
Àmọ́ tá a bá pe photographer, ó lè yà wá o.
There.
Jokes apart, I'm in love.
Ah, àdúpẹ́ fọlọ́run. Ayọ̀ abara tíntín. Congratulations. Ọlọ́run á kàkún wa.
Ẹ dúpẹ́.
Ah.
Dúró tì mí gan nínú ilé bọ́ọ̀lù. He was so careful and caring.
Wow. Hey, you see? Jẹ́ kí èmi sọ nǹkan kan fún ẹ. Sórí kó tó di pé o marry, lèmi pẹ̀lú mọ́dà ẹ̀ la máa ń kún fún àdúrà pé irú ọkùnrin bíi tèmi ni kọ́ ló ń pèsè fún ẹ. Nítorí wípé anytime tó o bá ti lóyún báyìí, àjọ máa ní ni. Tó bá dẹ̀ ti fẹ́ bímọ, mo gbọ́dọ̀ wà ń bẹ̀ kájọ. In fact, ó dé level kan tó yẹ pé mo fẹ́ help doctor láti gbẹ̀bí. Àmọ́ máa ń ṣàdúró tì gan. So èmi ló fi yẹn jọ.
Tí mo lè wà ń bí.
Kí ni ìtumọ̀ yẹn? Sweetness òde o. Ẹ ṣé ó yẹ kó wá máa tójú oníkà mẹ́sàn-án kà? Ẹ ṣé tó bá tiẹ̀ wá jẹ́ wípé bóyá rọ́ ni mò ń pa, ṣé lójú àwọn ọmọ yìí ló tún wá yẹ kó tún fẹ́ táṣìírí?
Èmi ò sọ pé ẹ parọ́ o, ẹ̀yin fúnra yín lẹ sọ́nsìn o.
Sweetness.
Take your time.
Ó dáa, ti gbọ́ tọkọ-tìyàwó yín. Ṣé ẹ ti bẹ̀rù yín wá?
Síbo?
Ẹ má sọ fún mi pé ẹ̀sùn wá bá mi ṣe ọlọ́jọ́ bíi eléyìí o. Kí ló dé? Ṣé o máa ń lẹ́nu nínú ọ̀sùn kó tún jẹ́ kí n tán ni? Ẹ ṣe wà láyé, ẹ dẹ̀ mọ̀ pé ọkọ mi ti kú. Ṣé mi ni màá tún máa wẹ̀ fún wọn, máa jóra, máa ṣe gbogbo nǹkan ni?
Ẹ kò sí wàhálà, tó bá jẹ́ bẹ́ẹ̀, gbé ọmọ wa kó máa bọ̀ lọ́dọ̀ wa, kó wá dúró tì wá. Ìyẹn ńkọ́?
Mọ́mì, kí n gbọ́mọ wá sílé yín, kí wọ́n máa gbé ọ̀dọ̀ yín fóṣù 3, kí wọ́n á fọkọ mi lẹ̀ tẹ́lẹ̀ wọ́n bá mi tọ́jú ọkọ mi.
Ẹ rí i pé selfish, kí wọ́n dúró ti ọkọ ẹ̀, kémi kí kókó dúró ti ọkọ ẹ̀, kémi fọkọ tèmi lẹ̀, kémi máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
You see, ẹ jẹ́ ká ṣe báyìí. Sórí nǹkan tí o máa ṣe ni pé tó bá ti di ọ̀la, ìwọ kó ẹrù kó máa bọ̀ lọ́dọ̀ wọn. Nítorí pé nǹkan tí òun sọ yẹn, làákàyè wà níbẹ̀. Kò sí tá a lè fẹ́ experience ìwé nínú ohun gbogbo. Experience tiẹ̀ lòun fẹ́ yálò yẹn. So ìwọ máa bọ̀ lọ́la. Àmọ́ tó bá ti dijọ́ sọmọ lórúkọ, tá a bá ti ṣe gbogbo pọ̀pọ̀ ṣìṣe ọjọ́ yẹn tán, èmi ń wọ ìwọ padà sílé. Àtijọ́ padà sílé.
Ó dáa, kò burú, ó better than nothing. Ẹ ṣáà ń bọ̀ lọ́la ṣá.
Kò tọ́pẹ́.
Ọjà kò sí wàhálà, dádì nìkan lẹ lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Èmi ò ṣe.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Òjòwú díẹ̀, òjòwú díẹ̀.
Yes, ta ni ẹ? Kúnlẹ̀lẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Bàbá àkókò ìsàn.
Èmi nìyẹn o. Good to see you.
Sẹ́fì ẹ̀ bọ́dà mi.
Bóò ni gbogbo Ghana?
A dúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ fọlọ́run.
Akọ àbọ̀bọ̀ àbábo.
Akọ tó gidan.
Irọ́ ni.
Wọ́n ti ṣá mi ṣá mi, mo ṣá wọn balẹ̀ ń sìn. Pẹ̀lú bàjẹ́.
Àgbà yìí. Ọmọ, inú mi dùn, inú mi dùn, inú mi. Ìyá kò gbọdọ̀.
Ẹ mọ́ gbọ́mọ lọ fún clinic ni. Gbọ́mọ lọ fún clinic.
Ẹbí náà ló wá bá mi.
O sure?
Ẹbí ló wá bá mi.
Kò sí wàhálà.
Ẹ wá.
Jókòó, ọ̀rẹ́ mi.
O ṣe, o ṣe, o ṣe. Ó ga o.
Báwo ni, kí ni kí n fún ẹ? Kí ni mímu, kí ni jíjẹ?
Mi ì tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ jẹ, tí mo fẹ́ mu. Nítorí pé àkọlù tí ẹ̀bí ẹ̀ lásán.
Akọni o. Akọni o.
Ah, a máa fa kọ́mọ yìí ni o.
Are you kidding me?
Gidi gan.
Ah, èmi pẹ̀lú ìyàwó mi, a plan nǹkan tó wá elaborate rárá o. A kàn rárá fẹ́ ṣe small thing ká kàn sọmọ lórúkọ ni o.
Ẹ kò sí wàhálà, a bá mi bì, a máa sọ báyìí báyìí báyìí, a ti bẹ̀rẹ̀ planning báyìí.
Ah, Kúnlé, ìwọ jẹ́ o.
Ooo.
So serious?
Ọ̀rẹ́ fún mi kan ti máa mú.
Kúnlẹ̀ lẹ̀, kò sí wàhálà.
Ọ̀rẹ́, ọ̀rẹ́ mi, ìmáàrí ẹ.
Díẹ̀, kí ló tún dúró ṣe? Ó yá, ó yá.
Sweetheart, ibi tí o ní lọ yìí kò wù mí lọ, kí n má parọ́. Ah, tẹ́ bá pe Ima, tẹ́ bá bá sọ, ó máa gbàlàyé yín. Á dẹ̀ pé Fọlákẹ́, tá bá dẹ̀ pé á dẹ̀ lọ títí ọ̀túnla ó máa dé. Èmi ò lè fi ilé yìí lẹ̀ o.
Má jẹ́ àṣebẹ̀, má jẹ́ àṣebẹ̀. Sórí, my dear, sórí ọ̀rọ̀ yìí máa di sọ lẹ́nu fún wa. Àti ẹ̀gbọ́n ti Fọláhàn mi tó bímọ pé London lòún wà. Ṣé o rántí wípé nígbà tí Folúwakẹ́mi bí àkọ́bí ẹ̀, ṣé o mọ̀ pé ìyá ọkọ ẹ̀ ló lọ dúró tì? Ìgbà tó sì bẹ́lẹ̀ kejì, Fọlákẹ́ ló lọ dúró tì. Agbọ́pọ̀ Àbújá ni wọ́n wà ń báyìí. Àmọ́ ní ìsìn tí wọ́n ti wá wà lẹ́kọ̀ọ́, excuse wo la tó fẹ́ give?
Ẹ wo, kò wù mí lọ, kò wù mí lọ o. Tí bá lọ, ta ló fẹ́ tọ́jú ọkọ mi? Ta ló fẹ́ fún lóúnjẹ àti mímu? Ta ló fẹ́ sùn tì? Ẹ wàá máa dá nìkan sùn. Ah, èmi ò, kò wù èmi lọ o.
It's okay, it's okay. Tó bá jẹ́ tèmi ni, I will be fine. Ṣé o gbà pé Janet wà pẹ̀lú mi nílé? And then Friday wà lẹ́nu gate. Tí àárò ẹ bá dẹ̀ tún sọ mí, I will drive down.
Ẹ drive down. Ṣé Janet àti Friday wọ́n á jẹ́ yàwó yìí?
Fúngbà díẹ̀ náà ni. For how many days? Ká fi mú sọ lẹ́nu kúrò ní. Bóyá jálọ, jálọ, jálọ. Má jẹ́ ká tún waste time kúrò. Let's go. Yeah.
Lóde ayé èyí.
Èyí àti kọ́ ṣe bí a ti kọ́ ọ̀nà o. Kádàrá tẹ́lẹ̀ yẹ kò lè ta sí.
Oya,
Èyí àti kọ́ ṣe bí a ti kọ́ ọ̀nà o.
rọra bẹ́ẹ̀ rọra o.
Àdùnọ̀lá mẹ́dàlíyà. Ìfẹ́ yìí ó tàn ọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ní.
Pẹ̀lẹ́. Ọmọ mi ńkọ́?
Ó ti sùn.
Ṣé o tán? Mo bá ń sọ fún ẹ, mo ní àwọn ọmọdé ìgbà míì wọ́n fẹ́ sùn ni. Kò ń ṣe gbogbo ẹ̀ ní oúnjẹ oúnjẹ, ọyàn ọyàn. Máa ń ṣàlàyé fún ẹ, máa gbọ́.
Tẹ bá ti ready àti jẹun, ẹ jẹ́ kí n wọ̀n kílẹ̀ fún oúnjẹ yín.
Wọ́n bá mú fóònù fẹ́ pé Ìṣọ̀lá mi, ó ti tó time tó yẹ lókòlókò.
Ó ti tó time tó máa lògùn ṣe láti rán wọn lọ́tí láti lògùn ni.
Wò ó, tó bá ti dìgbà tiẹ̀ tó yẹ kọ́kọ́ ẹ lóògùn, má rán létí.
Ẹ má bínú o. Can you imagine? Ìṣọlá yín náà mà ló ń pè yín kẹ́ ẹ̀. I go love o.
Hello dear. How are you? Ah, àwọn kan ti wà níbi tó ń jowú ẹ o. I miss me. I miss you too. I love you, darling.
If you call a woman African woman no go gree. Yeba. She go say, she go say,
MSP on the mix, baby.
Ìfẹ́ yìí ó tàn ọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling. Ìfẹ́ yìí ó tàn ọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling. She be my stress reliever. Anything where you want, I go order o. Lóde ayé, èyí àti kọ́ ṣe bí àti kọ́ ọ̀nà o. Kádàrá tẹ́lẹ̀ yẹ kó lè ta sí. Èyí àti kọ́ ṣe bí àti kọ́ ọ̀nà o.
Ah, hello there.
Hello, ọkọ Débọ́lá. Kí ló dé tó ti sùn dúró yìí?
Ah, tíyàwó mi ò bá sùn, èmi náà lè sùn. Ṣé bó mọ̀ pé látìgbà yìí wá tó bá tí sùn báyìí, èmi ò lè sùn.
Ó yá, lọ sùn, lọ sùn, lọ sùn. Tí bá ti stop lórí kìdíìsì, máa fi fóònù pamọ́, èmi náà máa sùn. Àsùnjí o, oorun rẹ̀ aláàárẹ̀.
Àmín. Ṣe jẹ́jẹ́ o. Then kó má jẹ́ kí wọ́n dẹ̀ láàmú bẹ́ẹ̀ o.
Okay, o ṣé ọkọ mi. Thank you so much. I love you. Sleep tight and good night.
Ó dàárọ̀. All right. Okay, let's do that.
Hello?
Hello, grandma. Ah, Aunty Folúwakẹ́. Grandpa ni o.
Ah, Janet. Kí ló ṣe grandpa?
Àtàwọn tẹ̀sí lọ wọn jẹun o. Ẹ àwọn tún ń gbóná. Ó tún jẹ́ BP wọn, ó tún ti ń lọ sókè.
BP wọn lọ sókè kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, dúró jẹ́ kí n gbé fóònù fún ìyàwó wọn. Ṣáà ní sùúrù bẹ́ẹ̀ yẹn o. Hello, grandma?
Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o.
Grandma?
Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling.
No, she gate.
She be my stress deliever o. Anything you want, I go order o. Èyí àti.
Èyí àti kọ́ ṣe bí àti kọ́ náà o. Àdúrà ó tán sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ní. She's my baby, she's my darling. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ní. She's my baby, she's my darling. Sóhun tó lè dé tó lè yà wá o.
Ó lè sọmọ yìí o.
Àmọ́ tá a bá tó photographer ó lè yà wá o. Jokes apart, I'm in love, love. Ẹ sọ fún everybody kan pa lọ́lọ́.
Ẹyọ kan tí àkànyìn tó
Mo ń jáyé nínú lọ́lọ́. Ìṣọ̀lá wá gbé mi lẹ́sẹ̀ kó sọ̀tọ̀ fún mi àti àlọ́ lọ́.
Ṣé o lágbára tó fẹ́ fi gbé mi? Mo ní kí ló dé? Ẹ wo ẹ̀mí mi báyìí, ilé yìí ló wà, ọ̀dọ̀ ẹ ló wà.
Ṣé wọn ọ̀dẹ̀ láàmú?
Ó tí o làmì láàmú, ó kàn jẹ́ pé bí mi fi free, ó mọ̀ pé bí báyìí is my home, my dad.
Is your home.
Ọlọ́run.
Ah, ìmá. Má bínú, ọkàn mi wà pẹ̀lú ẹ, mi ò kọ́ tí mò ń bọ̀. Ṣàlàáfíà ni.
Ẹ kú ìnáwó, ẹ kú ìnára pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa sí ìdílé wa.
Ṣẹ́nu géètì tó yẹ kó wẹ̀.
Adáyọ̀ ló.
Janet, wá wo ohun tó máa wá sè fún wa.
Ọ̀rẹ́ mi, tẹ̀ dúró náà. Ìjọ́ wo ló ti rí grandpa and grandma in love tí wọ́n kọjá?
Ah, má bínú jàre, ó yẹ kí n ti sọ fún ẹ. Ọmọ wọn bímọ, so grandma lọ ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ ọlọ́dọ̀ wọn.
Ah, ìwọ náà ti gbọ́. Gate man wọn mà ló jẹ́ kó yé mi pé ibi tí grandma ti lọ ṣe ọlọ́jọ̀jọ̀ mọ́, wọ́n ní wọn ò lè sùn. Ńṣe ni wọ́n ń yí kiri lórí bẹ́ẹ̀dì. In fact, wọ́n ní kílẹ̀ tó mọ́. Ah, ara grandma ti ń gbóná. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló ṣe rí lára grandpa náà. Ọ̀rẹ́ mi, bí mo sọ fún ẹ, mo ní sórí ọ̀rọ̀ àwọn grandma àti grandpa yìí tó ń mú fura dání. Ó ń bá mi jiyàn, ó dáa o.
Jọ̀ọ́, kí ló mú fura dání nínú ọ̀rọ̀ wọn? Anyways, mi ò fẹ́ bá ẹ argue mọ́ torí pé o ò mọ anything nípa ìfẹ́. Á better kó ṣọ́ra fún ọ̀rọ̀ ẹ̀rọ kó má bàa ru ẹrù ẹlẹ́rù sórí kó fa tiẹ̀ dání.
Ọlọ́run ọba ò ní jẹ́ kémi rẹrù ẹlẹ́rù kí n fa tèmi sọ́wọ́. Àà, kí ló dé?
Yé sọ̀rọ̀ ọlọ́rọ̀ ńgbà yẹn.
Ó dáa o, mo ti gbọ́ tiẹ̀.
Já máa lọ jàre.
A ti ń lọ náà.
Èké Ìbídùn.
Àti mi ẹ̀kú àlejò.
Àlejò ni.
Ṣé mọ̀ pé báwo lẹ ṣe ṣe tí mọ́mì fi lè sun ọjọ́ kan níbí báyìí?
Ọlọ́run bá wa ṣe, wọ́n ṣáà sùn. Wọ́n sùn o.
Ah, ọ̀gá.
Fọlákẹ́.
Ma.
Ṣé o mọ̀ pé ẹ̀rù máa ń bà mí ṣá?
Ẹ̀rù kẹ́ni?
Irú mummy àti daddy mi, tí nǹkan kan bá lè ṣe kankan láàárín àwọn méjèèjì, kò ní fọ́nì o.
Ẹ wo, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ṣé ẹ pé bọ̀dá mi lórí ọ̀rọ̀ anniversary yìí mọ́?
Mo pè é ní ààyè Ọ̀yọ́ lóun ò ní lè wà, bọ̀yìn ò dá wa dúró aláti ṣe nǹkan kan fún wọn.
Okay.
So when next tó bá lọ sí ọ̀dọ̀ wọn, bá mi try láti check àwọn old pictures mi, especially before kan tó ṣègbéyàwó. Mo ní ìdí láti ṣe àwọn nǹkan kan.
Tèmi tiẹ̀ ti rò pé ìlú òyìnbó náà ti máa lọ ṣe anniversary mi, wọ́n á lè mímí ẹ̀ dání as the baby of the house.
Ta ló máa ń tọ́ ẹ pé baby of the house ni? Ṣé o rò pé ọmọ kékeré ni ẹ ni? Ó ń ṣọmọdé, ó ti gbó.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé mo ti gbó?
Baby of the house, baby of the house kọ́, king of the house ni.
Ẹ jẹ́ kí n lọ nǹkan tí mo gbé sórí.
Má lọ wò ó, jẹ́ kó jóná ṣùgbọ́n
Mo ti gbó.
Mo kí gbogbo wa pátápátá pé a kú ìjókòó. Ohun re báyìí kò ní hán lé èèyàn kọ̀ọ̀kan wa. Gbogbo wa pátápátá máa máa rí ohun re bára wa ṣe. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìyá wa, ìyáàfin Chief Mrs. Adéwùnmí Adébọ́lá Gold. Ah, èmi ò rírú ẹ̀ rí o. Ìgbéyàwó 60 ọdún, kó má sí wàhálà, kó má sí jà. Ah, ẹ wo bí ẹ bá mi fún ọ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ mo wá fẹ́ pe mọ́mì wa kó wá sọ nǹkan tàbí méjì nípa relationship àwọn àtọkọ wọn tí ò fi sí wàhálà, tí ò sí nǹkan kan, kí àwa náà lè rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára wọn ká lè rí wọn lọ sílé.
Màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá mi tó fún mi ní àwọn ọmọ àlùbáríkà, àwọn ọmọ tó ṣe é yangàn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, Bándélé Ìṣọ̀lá, ọmọ Kúrúmù, ọmọ Gbàdàmù, ọmọ ìlú mẹ́ta àfin, àjèjì ará rẹ̀ sà, ọmọ elépo tí ń rúgbà gẹ́gẹ́gẹ́, àkújìjà oyè mọ́dẹ ní Ìrẹsà. Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó mú mi rántí ọjọ́ bí 50 ó lé díẹ̀ sẹ́yìn nígbà tí màá pàdé olólùfẹ́ mi. Àwọn àti àwọn ọ̀rẹ́ wọn, wọ́n dúró sọ́nà, wọ́n jókòó, wọ́n wá ń sọ fún wọn wípé ìyàwó òun ló ń kọjá o. Ah, ah. Èmi náà wá wò ó, mo wò wọ́n pé kí náà ń sọ. Mi ò tiẹ̀ fura, mi ò mọ̀ pé adániwáyé ó ti pèsè ìjókòó, ó ti pèsè ìjókòó àlùbáríkà sílẹ̀ fún mi tí ọkàn mi fi máa balẹ̀ títí ọjọ́ alẹ́. Ìṣọ̀lá ò máa disappoint mi rí. He never cheated on me one day. I love him so much. He's my darling, my stress deleter, my body embodiment, the love of my life, my sweetheart. I will never disappoint you. Tí n bá wáyé ní ìgbà ọdún, ní ìgbà míì tí n bá tún padà wáyé, Ìṣọ̀lá ni màá fẹ́ o. Kì í kúkú ṣe pé a kì í ní kọ́nú kọ́họ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ kéékèèké ṣe máa ń rò, a máa ń ní. Ṣùgbọ́n tó bá ti di pé a fẹ́ ní kọ́họ̀ tàbí inú fẹ́ bí ẹnìkan, tá a bá ti forin sí fúnra wa, ọkọ mi, jẹ́ kí n rán ẹ létí. Ẹ fi Ṣọlá hàn mí o. Ẹ rí Olúwa, ẹ fi Ṣọlá rẹ̀ mí o. Torí Ọlọ́run, ẹ fi Ṣọlá rẹ̀ mí o. Ẹ fi Ṣọlá rẹ̀ mí o. Inú bá ń bí mi, ẹ fi Ṣọlá rẹ̀ mí o. Torí Ọlọ́run, ẹ fi Ṣọlá rẹ̀ mí o. Bí n bá wáyé ní ìgbà ìgbà, ọkọ mi ni màá fẹ́ o. I love you, darling.
Ẹ ṣe ẹ̀kọ́ àtótó, ẹ ṣeun gan ma.
Thank you.
Ṣé ẹ rí i pé a rí ẹ̀kọ́ kọ́ àbá rẹ̀ kọ̀ọ̀kan? Ṣé mo pa ti gbọ́ ti Chief Mrs. Ẹ wá jẹ́ kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀, kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀, kí n fi dárúkọ olówó orí Madam Chief Mr. Bámidélé Ṣọlá Code, káwọn náà wá sọ tiwọn.
Bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo wa. Ẹ ṣé, ẹ kú dìde. Ire ò ní wọ́n lé ẹnì kọ̀ọ̀kan wa. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn ọmọ mi, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé, ẹ kú náwó nára. Àná mi náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. O ṣé, o kú gbogbo ìgbà, iná ò ní tánwọ́ ẹ. Adébọ́lá kò, I'm sorry. I want a divorce.
Ẹ bá ń tẹ̀lé wọn. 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 Ẹ bá ń tẹ̀lé wọn o.
Èyí sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí i. Báwo la ó ṣe sọ yìí o fáyé?
Mọ́mì, bóyá kẹ̀dẹ̀ máa bá èmi àti sista lọ sílé ọ̀dọ̀ wọn. Àbí kí lẹ rò?
Kí n tẹ̀lé yìí nà. Ilé mi mo wà yìí nà, kí ló dé? Tí n bá fi lé mi lẹ̀, ta ló fẹ́ máa bá mi tọ́jú ọkọ mi?
I don't want to live here.
Kò ń ṣe nǹkan tó mì nìyẹn. Àwa kò rò pé látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ̀yin àtọkọ yín ẹ̀ bára yín sọ̀rọ̀, ṣẹlẹ̀ ń dìkùkù mọ́ra yín ni. Ó lè wà dangerous fẹ́yìn méjèèjì.
It's not. Kò dangerous rárá. Ẹ fi wá sílẹ̀, we will sort ourselves.
Ó dà, má ti gbọ́ yín.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká gbọ́ àbáyọ nǹkan tí Emmanuel bá daddy sọnù lé.
Emmanuel, níbo ló wà?
Wọ́n wà nílé tó ń bẹ daddy.
Emmanuel ń bẹ daddy?
Ẹ nà ó.
Fún ta ni?
Ah, mọ́mì, mọ́mì.
Daddy, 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 mi fẹ́ kẹ́ ṣe sùúrù sórí ọ̀rọ̀ yìí o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí èṣù rọwọ́ sọ̀rọ̀ wa.
Ẹ wò ó, ìwọ àti ìyàwó ẹ, ẹ wá máa lọ. A máa take care ara wa.
Bóyá tó bá dìrọ̀lẹ́ máa tún wáyé sí.
Kò ní ìdò, ẹ máa lọ, àwọn máa take care ara wa. We take care of ourselves.
Àwa. Ẹ gbẹ̀lẹ́, báwo? Ṣé ẹ ní omi tó tutù?
Àwa.
Jọ fún mi lómi.
Àbí ẹ mẹ́lẹ́rìn dòdò?
Òkè, ẹ ní soft drinks?
Àwa.
Ẹ mo wà òkè pẹ̀lú yẹn.
Àbí kí n bá yín mú ráìsì díẹ̀ wá?
Ah, kí ló dé? Ṣó wà òkè?
Ẹ fi nǹkan ronú ni.
Kí ni? Ṣó mọ̀ yàtọ̀ nínú nǹkan tí wọ́n fẹ́ jẹ àti nǹkan tí wọ́n fẹ́ mu ni? Kí ló ṣẹlẹ̀? Jọ̀ọ́ fi mí sílẹ̀. Ah, kí ni báyìí? Mọ̀mí.
Ká máa lọ.
Ẹ lẹ́. Ọkọ mi Àkànbí, ló dé jọ tí mo ṣe fún ẹ tó tó yìí. Ẹ kí ló dé, kí ló ṣe tó mi ò dé ní sùúrù? Kí lè ṣe mí gan-an? Kí láṣìṣe mi tíyàwó 60 ọdún wàá fi forí ṣánpọ́n? Ajá tó ti ń rí mi jùrù ló máa rí mi fi tó rí mi gbó yìí. Mo wà ní yàrá, Ìṣọ̀lá sá kúrò ní yàrá, mo lọ bá ibi tó wà. Bándélé fi mí sí pálọ̀ o, ó fi mí sílẹ̀. Pàbàbàrì rẹ̀, ó tún lọ tira rẹ̀ mọ́ inú guest room. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ta ló fẹ́ bá mi bẹ̀ Ṣọlá mi? Ọ̀nà wo mo fẹ́ fi gbégbá tíyọ̀ mi ò wá fi ní dòbu báyìí? Ah, Ọlọ́run wá gbà mí o.
Ẹnu wo la ó fi sọ yìí o? Èyí sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí i. Báwo la ó ṣe sọ yìí o fáyé? Ọ̀rọ̀ alẹ́ àná ti wádìí bá mi rọ̀.
Ilẹ̀ tó mọ́.
Akínwùmí Ìṣọ̀lá, ọkọ mi, we didn't sign 16-year contract, we signed a lifetime one.
You lẹ́nu ẹ̀. If I had known you to be a liar and a cheat, I wouldn't have signed a minute contract with you.
Ah, Ṣọlá, èmi onírọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, onírọ́ ni ẹ́. Bẹ́ẹ̀ni, afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìyẹ. Gbogbo ohun tó ń bọ̀ pátá láti over 50 years ago, gbogbo ẹ̀ làṣírí ẹ̀ ti tú. Dò, ṣé o fẹ́ mọ reason tí mo fẹ́ divorce ẹ? Ṣé o fẹ́ mọ̀?
Yeah.
Ṣòrí, o rò pé you will go to grave with the secret ni. O mọ̀ pé Ọlọ́run ń bá òun ṣọ́bàkà. Ó máa ń táṣìírí àṣírí ìkà ènìyàn, ìkà àṣírí onírọ́. Gbogbo ohun tó wà láàrin wọn pẹ̀lú Dr. Adésóyè pátá làṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́.
Eh? Dr. Adesoye rape ọmọ 16 years. Wow. Ìwà burúkú tó wà lọ́wọ́ ọmọkùnrin yìí láti ọjọ́ yìí kò tí ì filẹ̀ at his age kó máa rape. Ọ̀rẹ́, ìjọ mọ iye ọmọbìnrin tí ọkùnrin ti take advantage wọn? Mo mọ àwọn obìnrin tí máa yìí ti take advantage wọn. Kò lè ṣe oore fún ẹ láyé àfi tó bá gba nǹkan lọ́wọ́ ẹ, tó bá bá ẹ láṣepọ̀. Ìjọ mọ̀ pé Dr. Adésóyè nìkan ṣoṣo ló bá mi lájọṣepọ̀ lẹ́yìn ọkọ mi? Ó tẹnu mọ́ pé òun máa bá mi lájọṣepọ̀, ó dẹ̀ ṣe é. Èmi ò jẹ́ kọ́kọ́ mi mọ̀ dọ́là o. Ṣó fẹ́ gbọ́? Mo sì ní fọ́tò ẹ̀ lọ́wọ́ mi. Ọjọ́kọ́jọ́ tí n bá ti lè rí fọ́tò yẹn, ó máa ń bà mí nínú jẹ́, ó dẹ̀ máa ń gbomi lójú mi. Torí náà, mo máa ń dìídì ṣépè fún ni. Eléyìí tó wà nínú ẹ̀ yìí kò ní bọ́nú ẹ̀. Bándélé Ìṣọ̀lá, ṣé torí nǹkan tó torí ẹ̀ fẹ́ divorce?
Bẹ́ẹ̀ni, ṣé kò tó títorí? Ẹ́ even gan mi ò mọ̀ lọ́kàn ara mi, mo ti ń ní doubt pé àwọn ọmọ tó bí fún mi pàápàá bóyá ni wọn kì í ṣọmọ àlè ìwà Adébọ́lá yìí. Bẹ́ẹ̀ ni.
Ah, ọkọ mi, èmi ò bọ́ máa lè o. Ìdajì ọ̀rọ̀ ló gbọ́, o ò gbọ́ gbogbo ẹ̀ o. Lóòótọ́ nìkan yẹn ṣẹlẹ̀. Torí tí ẹ dẹ̀ ni o.
Gbé gbogbo ẹnu burúkú sọ̀hún. Torí tèmi lọ́nà wo? Lọ́nà wo ni ló fi jẹ́ torí tèmi? Torí tèmi ló fi ṣàgbèrè. Ah, wọ́n ti ní bí èèyàn bá bá obìnrin níbàlẹ̀, ìyẹn ò ní kó má ṣàgbèrè. Ohun tí ó wà glaring tí gbogbo ayé tí mo mọ̀, o tún fẹ́ máa defend ẹ̀. Go ahead, defend it.
Tó bá rántí nígbà yìí, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Gbogbo properties tí àwọn ẹbí ẹ̀ ti gbẹ́sẹ̀ lé.
Yeah, ẹ kú jókòó. Ẹ gbà. Doctor ní kí n fún yín pé kẹ́ lọ ra àwọn oògùn tí wọ́n prescribe síbẹ̀ yẹn. Kẹ́ dẹ̀ ló bó bá ṣe ní kẹ́ lò ó. Okay. So on the 27 the next appointment yín. Yes, ma'am.
Thank you.
Yes, ma'am.
Adùnní.
Ẹ kọ́ mi.
Báwo ni?
Mo wà.
Ó máa pẹ́ dé. Ebí ń lo pé exam tó ní ẹ fẹ́ ṣe.
Ẹ mo máa ti parí exam látàárọ̀. Ebi patient kan ló ń rọbí láti àná. Ni kò dẹ̀ sí àwọn staff tó máa, àwọn nurses tó máa assist doctor around. Mo wá rò pé okay, since mi nìkan tí mo fẹ́ wá ṣe ní kí n kúkú assist wọn for today. Nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn. Mo ti parí exam látàárọ̀.
Ẹ ṣe látàárọ̀.
Bẹ́ẹ̀ni, a ṣe tán. Kọ́lọ̀ máa jẹ́ kí tọdún yìí kó dàbí ti ọdún tó kọjá. Ṣóyè ẹ̀. Tọ́lọ̀ bá lè ṣe tí orúkọ mi jáde nínú àwọn tó máa mú á jẹ́ pé àwa àti wọn la máa dèrò ìlú òyìnbó o.
Lágbára náà orúkọ ẹ máa pè mí.
Orúkọ ẹ̀ máa gbèrú.
Àmì owó, àmì ọkọ mi.
Àmọ́ tó bá fi lè rí bẹ́ẹ̀, inú mi á dùn gan-an. Gbogbo ọjọ́ ayé mi ni màá fi máa fẹ̀mí ìmọ̀ wọn sí.
Èmi kọ́ ló máa fẹ̀mí ìmọ̀ rẹ̀ sí, Ọlọ́run ọba ni mo máa fẹ̀mí ìmọ̀ rẹ̀. Ọ̀gá.
Tọ́rọ̀ Débọ́lá fà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo ò rórúkọ mi nínú list tí wọ́n lẹ̀ síta yẹn.
Bẹ́ẹ̀ ó kò ní lè sí bẹ̀. Kò sí result ẹ̀ náà, àwọn result tó jáde.
Bó ọ̀gá, mo ṣe dáadáa nínú exam tá a ṣe kọjá yìí. Mo ṣe dáadáa, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ wọn ló ṣe dáadáa, ṣùgbọ́n bóyá ṣe lọ́dún tó lọ náà ló tún ṣe lọ́dún wọn ló jíwèé wo ṣó ń gbà náà dẹ̀ ti sọ bẹ́ẹ̀ sọ mọ̀ pé wà táwọn àdílé ẹ̀ nílé bá wọn lọ sílùú òyìnbó lọ́dún.
Èmi?
Bẹ́ẹ̀ ni nǹkan sọ ni.
Ọ̀gá, mi ò lè jíwèé wò ó. Ọ̀gá, ó yẹ kí ẹ mọ̀ pé aṣọ tẹ bá bá lọ́rùn ẹ̀gbọ́n mi tẹ́gùn mi ló ń ṣe. Mi ò lè jíwèé wò ó.
Bẹ́ẹ̀ni, bóyá kí n wulẹ̀ sòótọ́ fún ọ. Sórí níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣetán láti gbọ́n tí mò ń sọ fún ọ, tó o ṣetán láti gbọ́n tèmi sọ fún ẹ, ṣé bó ní tí mo ti ń bẹ̀rẹ̀ sọ láti jẹ́ kó jẹ́ kí n débẹ̀, ò lágídí, ó kọ̀ jálẹ̀, ò gbà. Ṣé torí ti tọkọ ẹ tí yóò kàwé kò kọsẹ́, wọ́n tó pa aláàrò tó dákẹ́ mọ́lẹ̀, torí ẹ̀ ló ń ṣe tó wọ̀. So tí wọ́n bá ti wá ṣetán àti gbọ́ tèmi, ẹ yóò jọ ṣe jẹ́ èmi àti ẹ jẹ́ kí n mọ bí wà táwọn àdílé ẹ bẹ́ẹ̀ ti fẹ́ lọ lóyìnbó lọ́dún ẹ, èmi wà ń bẹ̀ fún yín, yóò jọ ṣe jù wa.
Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo rò bó ṣetán láti sọ̀rọ̀ gidi ni, mi ò kúrò tí ṣetán. Ṣùgbọ́n tó bá ṣetán tó fẹ́ gbọ́ tèmi, tó fẹ́ bá mi sọ̀rọ̀ gidi, ìwọ wá pé mi.
Ọ̀gá, ọ̀gá, ẹ jọ̀ọ́. Ọ̀gá, ẹ jọ̀ọ́. Ẹ Ìṣọ̀lá, nǹkan kan máa ló ṣẹlẹ̀ ní hospital wa lẹ́nu. Arákùnrin kan ó fẹ́ gba contract and it's a very big contract tó wó gidi máa yọ́nú ẹ̀. Kò dé ní agbára ẹ̀ tó máa fi rí gbà. Ó wá rò pé kí lòun lè ṣe, ló bá fi lọ ìyàwó ẹ̀ ò pé kí ìyàwó ẹ̀ jọ̀ọ́ kó lọ bóun bá ọ̀gá ẹ̀ sọ̀rọ̀. Ó mọ̀ tíyẹn bá tẹ̀ tún wò pé obìnrin á tún fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. Nígbà tí ìyàwó bá dé ọ̀dọ̀ ọ̀gá, ó ṣàkẹjọ́lẹ̀ ọkọ mi kinní kan nìkan ṣàbẹ̀bẹ̀. Ọ̀gá bá ní pẹ́pẹ́ sí òun lóun ò gbé contract lẹ̀ o, àfi kóun kọ́kọ́ bá ìyàwó yẹn ní àjọṣepọ̀. Ìyàwó yẹn wá rò pé since tó jẹ́ pé fún benefit family wọn náà ni, and it's a very big contract tó máa jẹ́ kó dolówó, kó ṣe understand, kó wà okay. Wọ́n rò pé kò sí big deal ń bẹ́ẹ̀ tóun bá ṣe. Ìyàwó yẹn ṣàpadà ṣe ṣá. Luckily, wọ́n gbé contract fọ́kọ. They are fine, they are living fine now. Later later ni àṣírí wá tú sí ọkọ lọ́wọ́ pé ìyàwó ẹ̀ ó bọ́gà sùn kinní kan kinní kan. Ah, ọkọ mi ó na obìnrin yìí. Ó na. Hey! Ó na kí sá sí arábìnrin yẹn lára. Ó nà débi pé wọ́n ní láti rush ẹ̀ wá sọ́sítù wa. Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó máa dùn yàn náà, ó mọ̀ pé ẹni téèyàn nífẹ̀ẹ́ kẹ́lómi tó wá fọwọ́ kàn, bọ̀ tó bá jẹ́ pé fún àǹfààní àwọn méjèèjì ni, tó bá jẹ́ pé mi ò, mo máa dáríjì. Tó bá jẹ́ mi, mo máa dáríjì. Àtòdí jẹ́ fún àǹfààní àwọn méjèèjì ni.
Máa dáríjì.
Máa dáríjì náà.
O ò dẹ̀ ní fi hùwà sí àbí kò fi sọ̀rọ̀ sí tó bá yá pé o understand.
Àtòdí jẹ́ torí fún àǹfààní màá tiẹ̀, máa dáríjì.
Ó dáa, kò sí wàhálà. Mo kàn ní ìbéèrè náà ni.
Okay.
Kí ni gbogbo pé pálapàla tó sọ? Ọ̀rọ̀ wo ló wà nínú gbogbo tó wà lẹ̀ pé nítorí tèmi ni wọ́n ṣe ṣe àgbèrè? Kò lè jẹ́ nítorí tèmi, torí pé tó bá jẹ́ nítorí tèmi, wàá sọ fún mi kó o tó ṣe, tàbí kó o sọ fún mi immediately tó ṣe tán. O ṣe, o wá ṣẹnu múrẹ́ bíi pé nǹkan kò ṣẹlẹ̀ tí mi ò bá wá mọ̀ after all these years ńkọ́? Ó ṣe nítorí ara ẹ̀ ni, àgbèrè lásán ló lọ ṣe.
Bàbá Ìṣọ̀lá, má bínú, ìwọ ló ń bà mí. Mo mọ̀ pé mo ti ṣàṣìṣe. Mo mọ̀.
Sórí dáríjì mi tó ń sọ yẹn bí ó ń rún mi nú. Dáríjì ẹ for what? Kí ni mo fẹ́ dáríjì ẹ fún? Look here, woman. Sórí, máa gbọ́ láti ẹ̀ kó gbọ́. Sórí, láti ìsìn lọ, èmi pẹ̀lú ẹ̀ ò ní jọ ní àjọṣepọ̀ kankan mọ́. And you have to move out of this house.
Ah!
Orúkọ mi tó ń jẹ́ kó o jẹ mọ́ láti sísìn lọ. It is that kó revert back to your maiden name, Giwa, tàbí kó o padà lọ máa jórúkọ àlè ẹ̀, ìyá Adésóyè. Tó bá wù ẹ́ ni kò ṣe. Period.
Ọ̀rọ̀ alẹ́ àná ti wádìí bá mi rọ̀ kílẹ̀ tó mọ́. Kílẹ̀ tó mọ́ o. Àṣírí ń bẹ gan. Èyí ò bá rí lórí. Èyí ò bá gbọ́ ló gbọ́. Má para rẹ o, ayé ò lè tó yẹ o. Má para rẹ o.
Into that area. The ministry is appealing to concerned
Daddy, oúnjẹ tí mo ṣe síbẹ̀ yẹn fún yín látọ̀sán, ẹ tiẹ̀ fọwọ́ kàn rárá. Ẹ Daddy.
Fọláhànmi. Dọ̀nà, ṣé o ò létí tó fi ń gbọ́ràn ni àbí kí ni kí n sọ pé ó ń ṣe ẹ́? Látìgbà tí èmi pẹ̀lú ẹ ti ń fa ọ̀rọ̀ yìí tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo ní kó o jánu nú ẹ̀. Ṣé o rí nípa tó ń jẹ tó ló gbé sílẹ̀? Kò sí nǹkan náà tó o gbé síwájú mi tí ọwọ́ ọmọ mi ẹ bá ti wà nú ẹ̀, mi ò ní fọwọ́ kàn.
Daddy, oúnjẹ tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, mummy kọ́ ló ṣe. As a matter of fact, èmi ni mo prepare fún yín. Kò sọ́wọ́ mummy bẹ́ẹ̀.
Àwo tó o fi prepare ńkọ́?
Oh God.
Kì í ṣe mọ́mí ẹ lónìí.
Daddy, kí ló dé tẹ́ ń ṣe báyìí? Kí ló dé tẹ́ ń ṣe báyìí, Daddy? Ẹ́?
Fọláwùnmí.
Yes, Daddy.
Wàá padà lọ sí London kó lọ bá ìyàwó àtọ̀hún mẹ́. Fi mí sílẹ̀.
All right, Daddy. Tẹ́ bá fẹ́ kí n padà sí London lọ báyàwó àtàwọn ọmọ mi, mo bẹ̀ yín torí Ọlọ́run, Daddy. Ẹ ṣe àtúnṣe láàárín ẹ̀yin àti ìyàwó yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ dáríjì mummy, ẹ jẹ́ kó máa bọ̀ nílé, Daddy, for God's sake.
Èyí ò bá gbọ́ ló gbọ́.
Daddy.
Má para rẹ o, ayé ò lè tó yẹ o.
Daddy, mo ń bẹ̀ yín ni.
Má para rẹ o.
Daddy.
Darling.
Yes, sir.
BP mommy high gan.
Kí ló wà?
200, 120.
Ah, that's alarming.
That's risky.
Kí la máa ṣe báyìí?
Hospital ni. Mo láti máa gbé wọn lọ sí hospital.
Ó yá, ẹ lọ gbé wọn jáde. Ẹ lọ gbé wọn jáde. Bàbá mi yóò bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ máa mú wọn bọ̀. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Fọlákẹ́, palẹ̀kùn yẹn dé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah ah, Fọláwọ̀mí.
Daddy.
Mo lódà tó ń rush lọ láàárọ̀ kùtùkùtù.
Folúwakẹ́ ló pè mí sí i. Ó lára mummy ìyàkú dẹ̀ pọ̀ gan. Ó ní wọ́n ti rush wọn, ó ní látòru ni wọ́n ti rush wọn lọ sí hospital.
Ok, Ọlọ́run á fún lálàáfíà.
Àmín sà. Ẹ ṣé.
Èyí sọ sí ní lẹ́nu ó buyọ̀ sí i.
Màámi, ẹ̀ lè dárayá. It's strong for us.
Ah, mummy. Ṣé mi ò ṣọkọ yín mọ́ ni? Àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta làwọn bí ṣáà kì í ṣọkọ yín mọ́ ni. Ẹ dárayá torí Ọlọ́run. Ẹ dárayá, mummy.
Ẹ bá mi pè Ṣọlá mi. Ẹ bá mi pè Ṣọlá
Ṣe fẹ́ gbọ́? Tí ẹ bá fẹ́ rí ọkùnrin ẹ láti dárayá. Ṣe gbọ́?
Àǹtí mi, ah, kí ló dé tẹ̀ ń parọ́ fún wọn? Ẹ ò mọ́ mi. Ọkọ yín làwọn ò fẹ́ rí yín o. So the best thing fún yín sìn, Òun ni kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ dẹ̀ lògùn yín, kẹ́ ẹ lè ní okun tẹ́ ẹ máa fi dúró dọjọ́ tọkọ yín máa dáríjì yín.
Fọlákẹ́, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Oh.
Ìsọ̀yà náà fẹ́ mi. Ẹ má dá lóhùn. Ìsọ̀yà náà fẹ́ mi. Má ṣe má dá lóhùn. Ó sàjọ.
Ẹ máa síta. Ẹ máa parọ́ fún wọn, má dára ya.
Má má ṣe bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ́mí. Mọ́mí, ẹ pẹ̀lẹ́.
Mami,
Nurse!
Doctor!
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mọ́mí.
Jọ mọ́mí ẹ.
Nurse!
Ọkọ yìí ti ń bọ̀, ọkọ yìí ti ń bọ̀, ṣe gbọ́.
Ẹnu wo la ó fi sọ yìí o? Èyí sọ sí ní lẹ́nu.
Friday.
Olúwa mi o. Olúwa mi.
Ṣí gate fún mi, mo fẹ́ jáde.
Ah, kí n ṣí géètì? Ẹ fẹ́ jáde? Ẹ má bínú, ẹjọ́ ojú kò ní tiwọn bí sẹ́ni lọ gangan.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀ pé ìwọ ni kí n máa dágbére fún kí n tó jáde?
Ẹ má bínú, agbára mi kò ká. Ṣé mọ̀ pé Yorùbá pé ẹni bá kú ni kù wúrà ń bá jayé lẹ́sìn. Ẹ màdàmú kò sí nílé, èmi àti yín nìra kù, àfi kí n mọ̀ ní kí n mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, torí kí n bá béèrè yín máa gbà bẹ́ẹ̀ ṣe rìn, bẹ́ẹ̀ ṣe rìn o, kí n bá lè sọ ìtìjú ló má jẹ́ mi náà gẹ́gẹ́ bí òṣìṣẹ́ yín.
Friday, ilá ẹsẹ̀ gàjò nírin lọ. Ah, so ó ti di pé kó máa ṣọ́ mi káàkiri.
Yàtọ̀ sí káàní rí láburú.
Kókó, come on, go and open the gate for me.
Ẹ fẹ́ dágbére náà, ẹ má ṣe bá, ẹ má ṣe bá, èmi rè kú ikú ọ̀gá. Ah, olúwa mi tó kádàrá làwù bẹ́ẹ̀ kí bákan náà ní èsì wọn máa ṣe o. Olówó orí ẹni, olówó orí ẹni ni ọ. Yẹn náà ó fẹ́ kú dẹ ká tó ṣá. Kó wá sẹ́yìn, kó wá sẹ́yìn, kó wá sẹ́yìn, kó wá sẹ́yìn, kó wá sẹ́yìn dáadáa. Ayé wà lẹ́yìn dáadáa. Ó wà lẹ́yìn, ó wà lẹ́yìn, ó wà lẹ́yìn. Ẹ lọ ẹ̀yìn, ẹ̀yìn kò bàjẹ́. Ẹ̀yìn dáa. Ẹ̀wà wájú, iwájú iná kò bàjẹ́. Ẹ lọ ẹ̀yìn ní wẹ́rẹ́wẹ́rẹ́ ni o, ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní wẹ́rẹ́wẹ́rẹ́, ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ó yẹ màá bọ̀ níwájú. Ẹ̀yìn tọkànlẹ̀, ẹ̀yìn tọkànlẹ̀, sọ́wọ́ wájú, sọ́wọ́ wájú. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ̀gá, ẹ máa pè mí ní ìṣẹ́jú ìṣẹ́jú o.
Fọlákẹ́, what happened? Where's your mom?
Daddy, congratulations. You finally won a Diamond Splitters Award. Daddy, kí ni mọ́mí ṣe fún yín gangan náà? For good 60 years. Gbogbo èèyàn ló máa ń fìfẹ́ yín tọrọ. Àwọn tá a jọmọ yín gan. Àmọ́ aláìní gbé ayé yìí. Ṣe mo bá ní mọ́mí iṣẹ́ yìí. They find it difficult láti forgive wọn. Àbẹ̀yìn bẹ́yìn ẹ gbọ́. Ẹ wo títí ní last ọ̀rọ̀ tó wà lẹ́nu wọn, ó ní pé kí dáríjì wọ́n o, káwọn ọmọ ká lè tọ́jú yín. Daddy, ṣé màá lè dáríjì mọ́mì báyìí? Torí mọ́mì ti kú.
What? Adémọ́lá kú. Ṣé lóòótọ́ ni? Ah! Ah!
Daddy, kí ni ha ha tẹ̀ ń pariwo? Ẹ jọ, kí lẹ expect? Ẹ̀ ń bọ̀ ń bẹ fẹ́ wá wò wọ́n. Kí lẹ rò pé máa bá? Ah, ah. Ọmọbìnrin fi gbogbo ìgbésí ayé ẹ̀, ó fi nífẹ̀ẹ́ yín, ó respect yín. Mi ìmẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn, ó bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀ lẹ́ẹ̀gbà. Ṣé wá tó ń sìn? Ṣé bẹ́ẹ̀ ti pa wọ́n? Ojú yín ti wálẹ̀.
Pé ìbùdó pa Adébọ́lá.
Ẹ̀yin lẹ pa wọ́n. Ó dẹ̀ máa wà nínú ìwé ìtàn wípé wọ́n ṣẹ̀ yín, ẹ̀ dáríjì wọ́n.
Ṣe ra yín lè ṣe jẹ́ ìbàbẹ́ ẹ̀.
Mọ́mí. Mọ́mí.
Ẹ̀yin ọmọ mi, Ṣe rí ibi tí ọ̀rọ̀ dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tí mo tún fẹ́ sọ ju pé kí n bẹ̀ yín bí ẹ má bínú, dáríjì mi.
Daddy, àwa ti dáríjì yín. Mo dẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run náà kó dáríjì yín. Ẹ wò ó, ẹ̀yin nìkan lẹ kù fún wa o. Mo dẹ̀ gbàdúrà pé kí Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí, kí ẹ túbọ̀ dàgbà jù báyìí lọ. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀ níbi tá a dé yìí o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Èmi ní àmọ̀ràn kan o. Èmi rò pé bóyá kí n ra tíkẹ́ẹ̀tì fún daddy. Kéèyàn àti Fọláhàn kẹ́ padà sílùú òyìnbó.
Ìlú òyìnbó. Ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni, Daddy. As a matter of fact, I need rest. Bóyá tá a bá jọ lọ London fún bóyá bí oṣù kan àbí 2, tẹ rest dáadáa, ẹ lè máa padà bọ̀ nílé.
Ó dáa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 1 minute. Mo ń bọ̀.
Okay, sir. Ẹ pẹ̀lẹ́, Daddy. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ pẹ̀lẹ́, Daddy. Ẹ pẹ̀lẹ́, sir. Bóyá títí ìrọ̀lẹ́ sọ̀la ṣá.
Daddy.
Èyí sọ sí ní lẹ́nu.
Daddy. Daddy. Daddy.
Báwo la ó ṣe sọ yìí fáyé?
Ah! Sister mi! Sister mi!
Kí ló ṣẹlẹ̀?
Ilẹ̀ tó mọ́.
Daddy.
Ilẹ̀ tó mọ́ o. Àṣírí ń bẹ gan.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Mo ṣe wọlé sí.
Èyí ò bá rí
Kò tí mo rí lórí tébù tó lé sí.
Èyí ò bá gbọ́ ló gbọ́. Má para rẹ o.
Báyìí kò parí ìdànù ní ṣá.
Oh God.
Ayé ò lè tó yà.
Daddy.
Má para rẹ o.
Daddy.
My precious dad.
If you call a woman African woman no go gree. Yeba. She go say, she go say,
MSP on the mix, baby.
Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o. Ìfẹ́ yìí ṣe bí àtọ̀run wá ni. She's my baby, she's my darling. Ìfẹ́ yìí ó tọ̀nà sójú o. Ìfẹ́ yìí ó ṣáná wọlé o.